Wa Muhammad sallam wa útúbà wa bó ṣe yẹ kó jẹ́ náà ni pé ó yẹ káà náà dá sọ̀rọ̀ tá a rí sí pé dandan gbogbo àwọn àfáà gbọ́dọ̀ dá sí. Nǹkan kan bẹ tí kò dáa rárá, ó lè fàbínú Ọlọ́run lọ́jẹ́ ká fẹ́ tẹnu mọ́bi tá a fẹ́ sọ ipá àwọn àfáà ẹ sọ̀rọ̀. Bí èèyàn bá bú bàbá rẹ̀, àbófo bàbá rẹ̀, ó bú bàbá bàbá rẹ̀, ọ sọ̀rọ̀ àbó ní sọ̀rọ̀ torí bàbá rẹ̀. Ṣé bàbá rẹ̀ àbí bàbá bàbá rẹ̀ abẹ́rẹ́ kan nù ràn rẹ̀ tó àwọn sàhábà? Bí èèyàn bá bú àfá àtọ̀kọ àbó bú àfá àfá rẹ̀, ọ sọ̀rọ̀ àbó ní sọ̀rọ̀, àtàfá rẹ̀ àtàfá àtọ̀kọ àfá rẹ̀ àtàfá àtọ̀yọ́ jẹ́ ta ló tó àwọn sàhábà? Mẹkáníìkì, bíríkìlà, bẹ́ẹ̀ bá bú ọ̀gá wọn, wọ́n á léwọ́ ẹsẹ̀ ọ̀gá rẹ̀ tí èdè tó sáàbá ọ sọ̀rọ̀ ó tó já torí pé wọ́n bú tí è sáàfà gan. Kódà bí ẹ̀ bá bú ọ̀rẹ́ wa tá a fẹ́ràn, ọ̀rẹ́ lásán tá a jọ ń ṣe ẹgbẹ́jọ ní àwọ àjọ ń sọ̀rẹ́ ọ̀rẹ́ lọ́pàá pọ̀ ágbìjọ ọ̀rẹ́. Ipò owó àti ọ̀rẹ́ àti bàbá àtàfà rẹ̀ àtọ̀gá rẹ̀, ipò owó làwọn yẹn wà tó ju àwọn sàhábà lọ. Lónìí tí ẹnìkan bá tẹnu bá sàábé kan àbí méjì àbí jù bẹ́ẹ̀ lọ, àbó bú ìyàwó ànábì Àìsà àbẹ́lòmíì náà tó ṣáájú wa lọ, tá a bá wá dáa lé tá a sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ dáa lé o, ẹ jẹ ìyà mẹ́ta. Asákìtù ánìlà akíkà ṣètọ́ nìlà àhàrà, ẹni tí máa dáa lé níbi tó ti yẹ kó sóòótọ́, èṣù ló ń tọ̀hún. Ẹ dáa lé, ẹ sì gba ẹ̀sìn Ọlọ́run tó ní dandan ni ká sọ òdodo, àti pé ànábì náà tó sọ fún wa pé dandan ni ká sọ òdodo, kódà kòkòrò ìnínú ẹsẹ̀ wọn kọ́ lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dáa lé, ẹ jẹ́ kí àwọn èèyàn rò bí ẹni tí ń sọ̀rọ̀ òdodo lọ́sọ, a jẹ́ pé ẹ ti participate níbi àti mislead àwọn èèyàn. Tọ́rẹ́ ní tọ́ ẹ̀kẹ́ ẹ̀kọ́sàn ẹ̀kọ́sàn rẹ̀, àwọn èèyàn ó dẹ̀rò bí bóyá bẹ́ẹ̀ ṣe dáa lé ohun ń tọ́sọ dáa ni abẹ́ sọ fọ́ọ̀tì tọ́sọ. So ẹjọ́ participate níbi àti sọ àwọn èèyàn nù. Táwọn èèyàn bá wá ń jẹ ìyà ìsọnù wọn, ìsọkúsọ wọn, tí ẹni ẹ repeat tẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n rò bí ẹ faramọ́ lọ́jọ́ wọn faramọ́. Àmọ́ tẹ́ ẹ bá ti kọ́ lù dandan ni àfẹ́ni ọlọ́ba bẹ́ẹ̀ fìyà jẹ újà, ó sì ẹ̀rí ó ti wà yìí pé ṣé ń gbà tó gbọ́ lẹ́nu rẹ̀ ó rí iye àfáà tó sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá dé ọjọ́ àìkí àmọ̀tẹ́ni ẹ bá ní òun ò mọ̀ pé ó ṣe ṣe kọ́ tó àwọn náà ni ó lè fi ìyá rẹ̀ jẹ́ ó fúyẹ́ díẹ̀, yóò àkó òkú fẹ́yìn ìgbẹ́ yìí lè dá ilé jẹ́ kẹ́ni yóò sínà torí ẹgbọ́n tó wí, ó lóun róbi tó wí náà ni ẹ̀yìn àbá ìkú náà ṣe kẹ́ni lẹ́ ń sọ láàrú gbọ́dọ̀ dá ní tẹ́nìkan bá ti wọgbó káyọ̀tì tún ṣe kádẹ̀ jáwọn èèyàn mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n fẹ́ bá Ìsìláàmù jẹ́, tí wọ́n bá bú èmi, tí wọ́n bá ókọ mi jẹ́, tí wọ́n bá ókọ dádì mi jẹ́, tí wọ́n bá ókọ àfáà mi jẹ́, ọ̀pá Ìsìláàmù lára. Àti èmi àti bàbá mi àtàfà àtọkọ mi àtẹ̀yìn àti gbogbo àwọn àfáà, kìí sáwọn làwọn wó kọ́ sí. Ibo láwò kọ́ sí tá a fi ń ṣe tá ń ṣe yìí? Wàláhì sọ́mọ́ bí láìláì alladhi la ilaha illa huwa. Àwọn sọ̀hábà wo ànábì kọ́ sí ni, kìí ṣe ànábì nìkan làwọn kọ́ sí. Ẹ̀gbọ́n bá mi ṣe rí tẹ́wọ́n sọ pé ànábì nìkan làwọn kọ́ sí nítorí wípé òun ló kọ́ wa ní gbogbo ẹ̀, òun ló ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Ṣùgbọ́n ànábì gẹ́gẹ́ fúnra rẹ̀ ń tó fẹ́ ká ṣe àlè àwọn gẹ́gẹ́ ò lè rí ṣe, àwọn gẹ́gẹ́ wà lè mọ bí yá ṣe ṣe nígbà tó ń gẹ́gẹ́ ọ̀bà ní lè ṣe, tí ọ̀bà ṣe èèyàn tí ó fi pírátíkà rẹ̀. Ẹ jẹ́ fún yín lágbèjú ìlú mẹ́ta.
Bóò láti ṣe ájì, gbogbo iṣẹ́ tí ń bẹ ń bí ájì kọ́ ajẹ́ bá nínú nìkan ní ṣe ṣe ọ̀yẹ̀ jù. Bóò láti kírun jàmá, ànábì ọmọ bá wa sọ̀rọ̀ pé ẹ kírun jàmá, òun nìkan wá bọ́ sórí mímbàrí ọwá kírun. Ẹ dákun, bóò láti bàbá ṣètò àbí ìrun tí màá mú bọ́ wájú táwọn èrò ń bẹ lẹ́yìn rẹ̀, tó sì rí báwọn èrò ń bọ́n ṣe ṣe kéré bọ́n ṣe ṣe nígbà tí màá mú ṣe tiẹ̀ lọ. Níta fẹ́ kà nípa ìrun, ara èèyàn mélòó láti rí ìrun jàmá sí? Ara èèyàn mélòó láti rí? Àárín lára ìmáàmù àtẹni ó tò lẹ́yìn. Ìgbà tí ìmáàmù ṣe Allahu Akbar, kí ni àwọn lẹ́yìn rẹ̀ sí? Ìgbà tó sálámà, kí ni wọ́n ṣe? Ìgbà tí ń ka kí ó lọ́sàn náà ń kà á bó ṣe ń kà ní gbọ̀dákẹ́, kí là náà ṣe? Nítorí àti pé gbogbo Islam ta fẹ́ wo àwòrán rẹ̀, wọ́n bẹ láàrin báwọn ẹbí ṣe kọ́ wọn sàádé practical ara àwọn sàádé, àwọn ẹni aláwọ̀kọ́ tó kọ́ lo practical yẹn. Àbí mo ti sọ̀rọ̀ kẹ́ pé ànábì la rìkọ́sí wa, àmọ́ wọn sọ ábà wọn ní alákọ̀ọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kan sì ń bẹ tó pé ànábì nìkan ò lè dá sí, kò lè dá ogún pín. Ogún pínpín láàrin mọ̀lẹ́bí ni, òun nìkan kò sì lè pín ogún. Àwọn tó jọ pín ogún kọ́, ẹgbọ́n bí sì àwọn àwọn jọ pín ogún, bó wọ́n ṣe kírun jànáṣà sí yànlá, ogun jíjà sóò nìkan lè kọrí ogun. Dáwà tí wọ́n ṣe, òun jíṣẹ́ Ọlọ́run. Ẹ wá wo táwọn sàhábà náà wò, òun ọmọ nǹkan kọ, àwọn tó máa kọ́kọ́ lẹ̀. Islam wa tá a fẹ́ practice, anybody ẹ tó bá rí ọ jẹ́, àwọn méjìlá kọ́ ṣe. Tàbá fẹ́ kọ́ṣe ànábì, àfẹ́ká kọ́ṣe àwọn sàhábà. Lóun gẹ́gẹ́ fi sọ fún wa wípé fa'alaykum bi sunnati, tí gbogbo kan bá ti ń dàrú, ẹ̀yin ẹ lọ padà sọ́dọ̀ mi, ìlànà mi, wa sunnati khulafahi rasidin, àti súnà àwọn àlééfà mi tí a fi mọ̀nà. Àwọn olá fi mọ̀nà wọn làwọn sọ̀hábà gbogbo wọn, especially àwọn mẹ́rin: Abakiri, Umar, Usman àti Ali. Tẹ́bá ní ta ni àkọ́kọ́ àfáà wa lẹ́yìn ànábì, òjíṣẹ́ Ọlọ́run ànábì. Ta ló wá reveal, ta ló gbé tí mẹ́rẹ́dà ànábì tó gbé wá kọ́ wa? Ta làkọ́kọ́ àfáà, àfáà gbogbo àfáà, bàbá gbogbo bàbá fún àrùn ẹ̀sìn náà làwọn sàhábà. Lẹ́yìn ànábì, afdalu nasi ba'da ànábì sallallahu alaihi wasallam. Inú Islam wa yóò, ẹni ó dáa jù lẹ́yìn ànábì náà ni Abubakar. Òun ló jẹ́ pé nígbà tí ọlọ́jọ́ tó tí ò lè dìde kírun, ààrẹ ìpọ̀, kò tí ọmọ èkè àárín wọn síwájú tí ṣe á lè wọ́n sì ní fámílì rẹ̀, kò tí ẹnìkankan síwájú, ẹnìkan péré tó ti síwájú pé lọ kírun. Ya Abubakar, salli binas. Abubakar lọ kírun fáwọn èèyàn. Nítorí àti pé tí n bá sí mẹ́mà wọ́n ló tó lè gorí mímbà rí Abubakar. Òun la sọ pé òun náà ni àkọ́kọ́ ẹ̀tọ́ dáa jù gbogbo àwọn sàhábà, ọ̀gá gbogbo wọn, gbogbo wọn náà sì tì síwájú. Bánàbí ṣe kú tán, wọ́n ṣe bẹ́yà fún máa darí wa lọ. Ali náà àti àwọn àléfà yòókù méjèèjì, Abakiri, Usman àti Umar, gbogbo wọn náà ṣe bẹ́yà fún Abakiri. Nígbò tó di àsìkò Umar, gbogbo náà ni wọ́n tún ṣe bẹ́yà. Kẹ́nìkan wá jáde kọ́ wá mọ́ tẹnu àbùkù báwọn tó ṣáájú wa lọ. Ẹgbọ́ ẹ̀yẹn wa, àwọn tẹ́ ẹ rí wọ́n ṣe mistake níbi ìdarí wa àti bí ìmọ̀ yàn wọ́n lẹ́yìn ikú Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ṣe mistake. Wọ́n bí Ànábì lọ́dún gẹ́rẹ́gẹ́rẹ́, ọdún gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́, ọdún tọ́lọ́run bínú sí àwọn ọba burúkú Abrahatu wọ́n fẹ́ wó Kàbá. Ọdún ẹ̀ ni wọ́n bí Ànábì. Lẹ́yìn Ànábì, wọ́n bí Àbákìrì lẹ́yìn ọdún 2 àti bí oṣù péréte. Ọdún 2 láàrín fi ju Àbákìrì lọ. Lẹ́yìn náà wọ́n bí Usman.
Lẹ́yìn ọdún 6 tí wọ́n bí Ànábì. Lẹ́yìn náà wọ́n bí Sayyidina Umar radiyallahu anhu lẹ́yìn ọdún 13. Lẹ́yìn náà wọ́n bí Ali táwọn kan fi ń sọ̀sọ̀kúsọ lẹ́yìn 30 ọdún. Ọmọ ọdún mélòó ni Ali nígbà tánàbí jíṣẹ́ Ọlọ́run? Ọmọ ọdún 10. Gbà tánàbí bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run, ọmọ ọdún 10. Ẹ dákun, ẹni àkọ́kọ́ tó kọ́ gba Islam lọ́wọ́ ànábì, ẹ̀rọ pẹ̀lú ìwọ̀n máa dákọ̀ pé Abakiri. Kílódé? Ali náà wà náà tó kọ́ gba Islam, ṣùgbọ́n kò ṣeé fi sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Kílódé? Ọmọ èké ni. Ẹgbọ́n mi nìsín, ó lè má lè pè ju irú ẹgbẹ́ ẹ lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa sọ́rọ́bù yẹn bó ṣe lágbára tó, ẹni tó lóye tó ṣe é fi sọ̀rọ̀ jẹ́ mi náà jẹ́ ìrànwọ́ náà sẹ́ ẹni ànábì fọdún 2 jùlọ. Wọ́jọ́ ma 40 years ìgbà tó lọ́rọ̀ òjọ́ ma 38 years. Bí Ọlọ́run sì ṣe ń ràn báyìí, ẹni àkọ́kọ́ tó kọ́ pè náà làbákiri tí ṣe ọkùnrin láàrin àwọn ọkùnrin. Ìyàwó ẹ̀ tó dandan tí wọ́n ṣẹlẹ̀ sí ìyàwó ẹ̀ ní ọkọ rí, ṣùgbọ́n tó bá fẹ́ jí sí Ọlọ́run, ìyàwó tó yẹ pé ọgbà ànábì gbọ́, kódà ìgbà tí ò tí mọ tí ó ń ṣe ànábì, ànábì rí Jìbìrìlù ẹ̀rú bà, kò tí mọ̀. Ìyàwó rẹ̀ Khadija, ó ní ó dáhùn lójú, Ọlọ́run lè yẹpẹrẹ rẹ̀. Wallahi la yusika Allahu abada, Ọlọ́run lè yẹpẹrẹ rẹ̀ láíláí. Nọ́mà nọ́mà ìyàwó ẹ̀ ni ọmọ arú ẹ tí ọkọ òun ṣe. Ta ló tún wá mọ ànábì tọpẹ́tà nígbà fẹ́ jíṣẹ́ kó lẹ́dàá lórí ìyàwó ẹ̀? Ta ló lè ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ lọ́kọ́ jíṣẹ́ fún Sàbákìrì? Ẹ wá wo ọdún ọmọ ọdún 38 years láti kún ànábì 40 years lọ́wọ́. Ẹ wọ ọmọ 10 years, ipò owó lọ́mọ 10 years lọ́wọ́? Lẹ́yìn ọdún 5 tí Àbákìrì náà gba Islam, tánàbí bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́ Ọlọ́run, lẹ́yìn ọdún 5 ní Umaru náà gbà. Before Umaru, Usman. Tí wọ́n bá wá fẹ́ sọ pé ànábì kú at age of 63, Àbákìrì sì wà níbi 61. Ẹ̀yẹ wa, ọdún mélòó ni ẹyẹ 20, ọdún mélòó ni Ali ọba wà sẹ́yìn tó jalè fa 63 la ìgbà táwọn bí 140 ló wà ní kíni 10. Ìgbà táwọn bí 140 ló wà 10. Ẹ wá fi 23 pé, ẹ fi 23 pé 10, ọjọ́ 30 kíni o, ọmọ 61 years ń bẹ́ńlẹ̀, ọmọ 50 ń bẹ́ńlẹ̀, ọmọ 60 ń bẹ́ńlẹ̀ láwọn mẹ́ta, ìkan 60, ìkan bíi about 70, àbí ìkan bíi about 70. Ètò kéré jù ní bíi 50 tó náà gbẹnu lé ẹgbẹ̀rún bíi 50 kàkà years. Ìṣẹ̀ṣẹ̀ ìnáwó mọ̀ ṣé 33 wọn lọ rí mú wá? Ta lẹgbẹ́ rẹ̀ nù gbogbo wọn táwọn àdèdè fi á ń sọ wípé wọ́n yàn jẹ ni? Bóò ní adúrú gbogbo àwọn àgbààgbà wa wọ́n sì yàn jẹ? Àti pé kí la fẹ́ mú níbi wọ́n yàn á lè jẹ? Èyí tá à ń sọ̀rọ̀ rẹ̀ níbí yìí kò tí ẹ̀ kí ṣe sí àfáà tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó ń dagbórí kí ṣe sí à kò tí ì ní mọ̀ nípa ní tí ń pè sí à àtàṣáyò àṣìhà, kò ní mọ̀ nípa rẹ̀. Inú níbí ni ẹsẹ̀ lè jù mí lọ, sẹ́yìn gbà fún mi ni, sẹ́yìn mọ̀ bí mo sì jẹ́ ni, láì ní máa kán. O sì níwà, o ní ọlọ́rọ̀ ẹnu rẹ̀, o ní mà téèyàn fi lè gbà fún ọ, o dẹ̀ ń rò kí wọ́n gbà fún ọ. Bó wọ́n ṣe gbà fún ọ, ìyẹn ló mú ìyà lọ síbi àti máa sọ bálabàla. Bàbá fẹ́ kí wọ́n gbà fún ọ, sáwọn àti gbogbo wa ń gbà fún lọ́wọ́ àmọ́ bú. Ẹ máa wo ẹbí ẹlẹ́rẹ̀ o, tí ẹ lè bú bàbá rẹ? Ìwọ tó nínú Àbúbákírí òdùn inú àbíkan kọ̀ká Àbúbákírí la, kọ̀ká Umaru la, Nígbà tánàbí kú, ikú ànábì ọ̀ka wọn lá, Álì nìkan lọ́kálá, kọ̀ọ̀ká Umaru la. Bí Umaru ṣe gbọ́, ó ní tí n bá tó gbọ́ lẹ́nu ẹnìkan pé ànábì kú, wọn ó gé orí ẹ̀ ní tí ẹ̀ ó ti fẹ́ sọ́ nìkan mi ibi ọ̀kálá adé ni o. Abubakar lọ ṣẹ̀ṣẹ̀ káyà Kùrán fún, lọ́yẹ̀ṣẹ̀ ṣe wáàsí fún, lọ́yẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀, lọ́yẹ̀ṣẹ̀ wá yé, lọ́yẹ̀ṣẹ̀ wá ń dùn pé ah, tó ti tán náà nù wá ní ọ̀kálà tó wà ń bẹ̀. Ó ṣe jú ẹ bọ́ bá ní ibìkan ló ti kà á, sọ sojú ó ń tọ̀ náà wọ́n ti wá lọ ọbẹ̀ pé ikú ànábì kan káyọ́ ọlọ́gbẹ́jọ́ tó kí lè á fẹ́ mú jáde nígbà tí ọ̀tá wọn lá, kí lọ fẹ́ wí? Ṣé torí pé olóhùn kọ́ ló wà ní inú kòtò lọ́jọ́ kìíní àná ló tún fi áńkọ̀tì nílò pé kọ̀kálá? Kí làbá kìrì ṣe fún ọ gan? Tọ́lá àmọ́ àwọn tó ń bá jà, àwọn tó ló fi máa jà, tí wọ́n bá ti yànyàn lóye tó rò bójú tiẹ̀ lọ ọbàjà, ẹni ọba ti ga kọ́dà bọ́jọ́ máa kí o bàbá rẹ ọbàjà. Gbogbo èèyàn ní ò tóbi lójú rẹ, ìwọ nìkan ló tóbi, bóyá ni bàbá rẹ náà fi tóbi lójú ẹ̀. Ọ sọ̀rọ̀ tí ọ̀dá sí Ìmáàmù Bukhari àti àdíìsì rẹ̀, ìwọ sì rí ọ̀pọ̀ nǹkankan. Òun bú Abu Huraira, èyí sẹ́gbẹ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ gan nínú ọmọ yóò kó ti Abu Huraira ni. Kò sí ọjọ́ kan tí àwọn ẹni Ọlọ́run táwà mọ̀ tí wọ́n sọ̀sọ̀kúsọ ń pa àwọn sàhábí ànábì. Kò sẹ́yìn ẹ̀ka tó lọ́lá mọ́ lẹ́yìn ànábì ju Abubakar lọ, lẹ́yìn náà Umar. Bẹ́ẹ̀ nìkan bá ti wá bú àwọn méjèèjì, ń bú ànábì náà. Kí gbogbo èèyàn lọ́rọ̀ mọ̀ yìí pé tá a bá rẹ́ nìkan lónìí tí bá ń bú Abubakar, Umar bíi Imam Bukhari àbí bíi Abu Huraira, ẹ wo nǹkan kanu mẹ́ta yìí, kò gbọ́dọ̀ mọ́ sí nǹkan kanu mẹ́ta yìí, kò gbọ́dọ̀ mọ́ sí ó ń tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá ṣe pé Ọlọ́run bá là á níbi àrùn ọkàn, àrùn tó burú jù tí máa ń ṣe ọkàn méjì ni ẹ̀gàn àti inú mi bí ni búgúdù, alhassadu àti búgúdù. Hasadu àti búgúdù yàtọ̀, àmọ́ méjèèjì ní máa pa ní máa balẹ̀ ayé èèyàn jẹ́, nítorí yọ kò ní jẹ́ ọlọ́kàn, ò ní lẹ́rìí ọkàn. Inú ni bí ni tí ń bí ọ sí èèyàn, kò ní jẹ́ ọmọ ọlá rẹ̀. Ẹ̀gàn tó ní sí èèyàn kò ní jẹ́ kó fálù rẹ̀. Ẹ̀gàn òun àti inú bí ni ìtọ́lọ́run ọba ṣe tó dájú báyìí, èyí ó dìnà rẹ̀ lára ẹ̀dá tó dájú pé Ọlọ́run ló ṣe eléyìí báyìí, ó dìnà rẹ̀ torí pé òun gbé ẹ̀gàn káàkiri. Ẹ̀gàn lànàbì sọ́sánú sọ wípé ẹ lọ ṣọ́ra yín nípa àdánwò, nípa àdánwò tí máa ń fa nǹkan. Ànábì ní kìí ṣe abẹ́ ìfàrí o tí máa ń fa irun o, ṣùgbọ́n yí máa ń fa ẹ̀sìn yẹn dànù. Ó lè lẹ́sìn tẹ́lẹ̀, ṣùgbọ́n tó o bá ti ní nǹkan ọ̀lẹ́sìn mọ́, tó o bá ti ní nǹkan yẹn ọ̀lẹ́sìn mọ́. Kí ni kọ́ ọ̀hún? Ànábì ní wọ́n bí Ànábì lè pè kí ni kọ́ ọ̀hún? Ànábì ní alhassan wọn náà lẹ́gàn. Ànábì sì kìlọ̀ fún wa kó tó kú, ó ní ká má ṣẹ̀gàn, la tahasad wala tabaghadu. Ọlọ́run wala yaghtab ba'dukum ba'dan ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan. Àwọn ara àwọn àrùn ẹni tó bá ti ní gíbà, ẹni tó bá ti ní hasad àti búgúdù yóò ṣe gíbà, gbogbo ẹ̀ ọkàn ni yóò sọ̀rọ̀ ẹ̀, yóò ṣe omusa àti lómusa, wọ́n lè lè kó lé omusa àti lómusa, yóò búni lójú ẹni, yóò tó búni lẹ́yìn èyí, yóò fojú kékeré máa wo gbogbo nǹkan tọ́lọ́run ò mú kékeré. Àrùn méjèèjì tí kìí bá ké pé ń ṣe èèyàn kó lè kọlu àwọn sàbí ànábì láìláì. Àrùn kan tó tún mú lè fà á, òun náà ní kí nǹkan ó ti máa ṣe ọpọlọ èèyàn. Ẹnìkan bá ṣe ọpọlọ rẹ̀, ṣe é pé mo ní pé àrùn tó bá tí ọkàn bá ní problem, Òun ní máa bí kéèyàn lè kọlu irú àwọn èèyàn lámbáwọn ọkàn àbí sọ́kàn nìkan la fi ń ṣe ilé ayé. Ó tó kù làákàyè. Ọ̀tọ̀ ní làákàyè, ọ̀tọ̀ lọ́kàn o sótíyé. Àmọ́ nǹkan kan tó lè ṣe làákàyè, kódà tí ọkàn bá dáa, tí èèyàn fi lè sọ̀sọ́kúsọ nípa àwọn èèyàn òun náà ni kéèyàn ní problem nínú làákàyè rẹ̀. Ọ̀nà wo ló wá lè gbà ní problem pa làákàyè? Tó bá mutí, àjẹpọ̀ gbogbo. Ìwọ tó ń sọ̀sọkúsọ nípa àwọn tó ṣáájú wa lọ, ó ní ọkàn ní, ó lẹ́rìí ọkàn ní, èyí kìí ṣe mùsùlùmí. Torí mùsùlùmí àmọ́ mọ́ pẹ̀lú ìtọ́sọ́nà Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run tó ń bẹnu ọkàn rẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọkàn rẹ̀ ti parẹ́. Nọ́mbà 2, ọjọ́ bí ẹni pé o mú gbó. Tí nǹkan bá sọpọlọ rẹ, kọ́ mọ́ rí ọpọlọ lò, bóòlù sì lè ta síbẹ̀, ó ti miscalculate. Kìí ṣe kọ́ wá lọ kọlu àwọn sàbíà tí ọmọ transformer tó bá tiẹ̀ lọ mú náà nú lé tó fọwọ́ kàn án, yóò gbé yóò jù ọ̀lẹ̀, ọwá lọ di transformer mú. Nígbàtí ó sọ̀sọ́kúsọ níbi ọ̀rọ̀ oṣù, ó sì gbaná mú ní náà nú lé lọ gbá mú. Àmọ́ ètò ọ̀sọ́ nípa ọ̀sọ̀ àbá ìtransformer ní ìgbà yẹn mo ti sọ pé ó ti tán. Tọ́lọ́ yapa sáà mùsùlùmí. Ọlọ́run abẹ́ jẹ́rìí ọ̀rọ̀ mi káyọ̀ lè mọ̀ yìí pé èyí ti tán lóòótọ́ o. Wọ́n lọ gba transformer mú. Àwọn sàbí tó lọ sọ̀sọ́kúsọ pa wọn, ọgbà transformer mú. Kódà bọ́ọ̀ tọrọ àforíjì, àwọn èèyàn ò ní fojú rẹ̀ wòyọ̀ pé kí tiẹ̀ ló gbọ́, kí ló sí ọ gan. Lẹ́yìn ìgbà tó bá tọrọ àforíjì ní wọ́n sàmà béèrè pé kí ló dé tó fi lọ gba transformer mú, kí làwọn sàbí ṣe fún ọ? Èyí tó wá jẹ́ pàbámbarì jù, ó náà ní ẹ̀yin ọmọ kéwú. Tá àlùbáríkà bá ń bẹ lára yín, kápẹ́ kéwú yín àlùbáríkà ń bẹ ń bẹ. Èèyàn ò lè bú bàbá rẹ̀ kára rẹ̀ balẹ̀, èèyàn ò lè bú ọ̀gá rẹ̀ kára rẹ̀ balẹ̀, bẹ́ẹ̀yàn bọ́ọ̀rọ̀ rẹ̀ gan ara rẹ̀ ò ní balẹ̀. Èèyàn wá ń fẹnu àtẹ́ kan àwọn ọ̀gá àwọn ọ̀gá wa, àwọn bàbá àwọn bàbá wa, àwọn aṣíwájú àwọn aṣíwájú wa, ẹ̀yin náà tún wá ń bá wá wà wí, sẹ́yìn náà ti ṣòfò bí tiẹ̀ ni. Ó ti dàrú fún yín náà tó bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àfa àbá wa dáa lè kó ẹ̀sẹ̀ tá a bì í nìkú sẹ́yìn náà fara mọ́ ìsọkúsọ yìí. Rọ́bìtọ̀ ẹ̀yin lè máa mú tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, àìsọ̀rọ̀ yín yóò sì jẹ́ kára yóò rò bẹ́ẹ̀ sí. Ẹni nítumọ̀ mọ́nú Islam. Ẹ̀yin ọmọ ìyá jàmá jàmá jàmá, ẹ̀yin àfa ńlá ńlá ńlá, ẹ̀sọ́ tí yín ní zero. Tẹ́ ẹ̀ bá sọ, the end bá gbajúmọ̀ yín ní Islam. Ẹni tó sọ̀sọ̀kú sọ yìí, ó là nábì sọ yìí pé man sabba sahabi, ẹnikẹ́ni tó bá ilé bú àwọn sàbẹ̀ mi, fa alayhi la'natullah, ó ń ṣépè ní fa alayhi, ó ní ẹ̀dá ànábì lọ sọ bẹ́ẹ̀, alayhi la'natullah, èpè Ọlọ́run kó máa bá, wal malaika, àtàwọn màláíkà, ìpè àwọn màláíkà kó máa bá, wan nas ajma'in, àtàwọn gbogbo èèyàn pátá. Àdìsí alálàáfíà ni ó, kódà lọ́dọ̀ bàbá wa Albani, ànábì ló ṣépè lẹ́bàá wọn. Èpè wọn á di mẹ́rin bá àbí òdi mẹ́rin, èpè Ọlọ́run, èpè ànábì, èpè àwọn màláíkà, èpè gbogbo èèyàn. Èèyàn wá dẹ́rù àwọn kan báyẹn wò, ẹ̀yin wá dákẹ́, èpè ń jà yín náà nù. Tọ́lọ́rọ̀ ti yín, ó lè jẹ́ kí àìmọye ẹni tí ò kéwú, ìfún àtọmọ kéwú mi kó pé àwọn àfáà ńláńlá ni wọ́n sọ̀rọ̀ yìí. Bàbá Kamal Din Al-Adabi, alhamdulillah, àtàwọn àtọmọ kéwú ààrẹ nìkan kan tí máa bú sàbí, kò sí ẹnì kankan tí máa bú, gbogbo wá sí wọn tá a máa gbọ́ wọn máa yìn wọn ni àfáà ńlá. Kódà bàbá wa Sheikh Adam Ali lórí kò síbi kan rí tẹ̀lé bá tí àwọn kan tí wọ́n bú sàbí àbí wọ́n fẹ́ máa tẹ́. Bàbá ń kóòtù sọ yìí Buhari, bàbá yín àwọn sàhábà, bẹ́ẹ̀ náà gbogbo ọmọ kí wọn àtàwọn ọmọ tí wọ́n bí sáwọ́bà ní bẹ́ẹ̀ afáwà sáwọ́bà, ọmọ ọkọ àléfà bàbá Adam Ali lórí, àléfà òrìjínà. Ẹ̀kọ́ máa kéwù lọ ọbẹ̀, ẹ bá bẹ́ẹ̀ kéwù Sheikh Adam Ali lórí ẹ lọ bá sáwọ́bà. Ọlọ́run ọ̀pá ilé ọlárẹ́, tí wọ́n bá pa ilé ọlárẹ́ ni kò ní yọ irú sáwọ́bà.
Àfáà wa àgbà, àfáà ti pọ̀. Ẹ ṣe mistake nítorí pé inú sáà ń bí ń bí ṣé bí inú bá ń bí sọ ẹ kó bí lọ sí di transformer, ẹ lè lọ gbá iná original mú. Kò sí mímọ́ kàkà tẹ́lẹ̀ gbá mú mọ́. Èyí tó gbé yín ò lè fi yín lẹ̀, èyí tó tẹ́ lọ fọwọ́ bá wọn ẹ̀yìn àti ẹ̀ ibi tẹ́jọ nds náà nù. Bẹ́ẹ̀ ni mo sọ lórí mímbà rí, gbogbo yín tẹ́ bá ń kéwú ń bẹ̀, tẹ́ bá fẹ́ gba ìpè, kò sí ẹnì kankan ní àwa ìta lè gbà pé ẹ pèrè ayín márùn àfa àbẹ tá fọmọ sí ọ̀dọ̀ yín pípa kí lọ́dọ̀ yín láìláì. Kò gbọ́dọ̀ sí mùsùlùmí àfẹ́ tó bá fẹ́ gbé pè tó fẹ́ kọ́ máa wọ́n kéwú sófò. Ìwọ tó bá fẹ́ defend, tó fẹ́ pín nù, wọ́n náà fẹ́ di transformer mú, tó fẹ́ tó di transformer mú, má fi gíga wọn o. Tó bá ti dìnnú báyìí kọ́ ọ̀họ́ ni àfa àwọn di transformer mú ẹja yọ wọn, wọn náà wọ́n tẹ̀lé, ẹ bá tó tẹ̀lé, ó tó tẹ̀lé ọmọ kí o ná. Ọ̀gá rẹ̀ ti dínà, má fọwọ́ kan ná, má defend iná, má dúró tó sí gan ha tó ń ṣe nǹkan tábẹ́rẹ́ ẹnu rẹ̀ gan, tó wáyé pé iná tí mẹ́ta transformer bá lè gbà mú yọ́ fà ọ́nà mọ́dọ̀ ní ó gbé ọ. Ẹ jìnnà sí. Ẹ wá gbọ́ o, bí ó ṣe rí nu àsìkò tá a wà ní o. Ànábì ní tó bá dàsìkò yìí, àwọn aládàánwò tí wọ́n máa jáde nù. Ànábì ní inú nǹkan kan tí wọ́n bẹ̀rù jù làwọn aṣíwájú tí wọ́n sọnù tó tó wọn máa sọ tí bẹ́lẹ̀ yìí wọn nù. Nínú àdìsí mi, Ànábì ní àwọn òwà ibídọ̀ ó lásìkò ń bọ̀ táwọn òwà ibídọ̀ jáde. Wọ́n láwọn onírùwà ibídọ̀. Ànábì ní àwọn èèyàn jákujáku. Mo sọ pé tí ẹnìkan bá sọ̀rọ̀ bá ń ṣe Ànábì, ẹ lọ wò dáadáa. Tí ẹ̀rọ àti ẹ máa ń sọ, wọ́n lè wá gba ìyàwó rẹ̀, wọ́n lè yá ìyàwó rẹ̀ tí wọ́n fẹ́ fún oṣù 3, wọ́n sanwó rẹ̀ fún. Ṣé ìwọ tó wá fẹ́ ìyàwó padà lọ́dọ̀ tíyàn? Wọ́n máa ń lo ìyàwó èèyàn fún bí oṣù mélòó kan, wọ́n kà sanwó rẹ̀, wọ́n á máa ń pè ní nìka omi tí a èèyàn rí nu sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀. Sẹ́nìkan lè gbà bẹ́ẹ̀? Ìjọ tí máa ń ṣe bẹ́ẹ̀ gan, ìtìjọ sì máa ń ṣe èyí ò tí ì ṣe kankan bẹ̀ wọ́n kàn jí tíra àwò lásán ni o, àbí ìtọ́ka lórí gọ́gù ni o. Ìgbọ́n mọ kí ọmọ wọn gágá o, àwa mọ̀ wọ́n o, àjókòó tí ẹ̀ kódà wọ́n tún wá wa wá síbí. Ẹ̀sìn gbàgbé, wọ́n wá wa wá síbí àárín àjọṣe conference papọ̀, àjọṣẹgbẹ́ pọ̀, wọ́n pè àṣẹgbẹ́ tá a bá wọn mú ẹgbẹ́ kan. Àmọ́ wọn dáadáa, kódà wọ́n tún wá wa, wọ́n ń wá wa towó towó, tìpò tìpò tìpò. Wọ́n san owó tíkẹ́ẹ̀tì mi láti wá, kìí sẹ́ ẹ̀kan, kìí sẹ́ méjì. Wọ́n kájọ wá sí conference ní wọn lọ, wọn lọ́dọ̀ àwọn tí wọ́n ti gbèpè lẹ́nu Ọlọ́run, ànábì, màláíkà àti gbogbo èèyàn. Wọ́n wá ń jí ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ pé nǹkan ń sè wọ́n náà nù. Ẹ má dìfẹ́ǹdì rẹ̀ mọ́ o. Ẹ jẹ́ ni ọ́ tẹ́ gbangba ló ti ń tẹ́ àwọn aṣíwájú wa, gbangba làárọ̀ ti tẹ̀. Ìbẹ̀rẹ̀ sì lè yí o. Wọ́n ní àwọn bá lọ́yìn jọ pé kóòtù, ẹ máa bọ̀ pẹ̀lú kóòtù, àwọn gan bẹ́ẹ̀ ń bì dáadáa. Á kàyìn ní àbùkù tí ó pọ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ káwọ̀ wọ̀ gbó báyìí o. Àwọn àfáà wa kò sábà kan lẹ Yorùbá, ìmáàmù Ọ̀fà, ẹ ti gbọ́rọ̀ bàbá wa, bàbá wa àfáà ńlá, ẹ ti gbọ́rọ̀ wọn. Kódà gbogbo àwọn ọmọ tí ó ké jọmọ kí o ṣèkà Ádámù àlè lórí, a sì gbọ́rọ̀ ṣèkà Ádámù àlè lórí náà lórí àwọn sàhábà, àwọn ọ̀rọ̀ àlùbáríkà ní o. Ẹni bá fẹ́ wọgbó, ẹjọ́ wọgbó rẹ̀, ẹ má tẹ̀lé ohun tó bá tẹ̀lé wọgbó, ẹjọ́ bára yín náà jáàná mọ́ ni. Subhana rabbika